Ìtùnú ààwẹ̀, èèyàn kan kú, bẹ́ẹ̀ lọ́pọ̀ fara pa yánnayànna ńìlọrin. Àdúrà ká má rìn lọ́nà lọ́jọ́ tí ebi bá ń pa ojú òpópónà ni àwọn aráàlú ń ṣe lásìkò tí wọ́n gbọ́ sí ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá tó gbẹ̀mí èèyàn lọ́jọ́ ọdún Ìtùnú ààwẹ̀ tí a ṣe kọjá yìí nílùú Ìlọrin Àfọ̀njá. Àjálù la gbọ́ pé ó ṣẹlẹ̀ nínú Ìlọrin lọ́jọ́ Etí Fúrádìe tó bọ́ sí ọdún Ìtùnú ààwẹ̀ tí a ṣẹ̀ṣẹ̀ ṣe kọjá yìí, bí bàbá àgbàlagbà kan ṣe pàdánù ẹ̀mí rẹ̀ tí àwọn èèyàn mẹ́ta míì sì farapa yánnayànna nínú ìjàm̀bá ojú pópó. Èèyàn mẹ́rin ni ó ṣàgbákò ìjàm̀bá yìí, orí ẹ̀rọ alùpùpù ọ̀kadà sì ni gbogbo wọn wà. Ṣe ni a gbọ́ wípé àwọn èèyàn náà sáré sí ẹnu mọ́tò ni tí wọ́n sì farapa yánnayànna kọjá sísọ. Àsìkò tí wọ́n sọ pé àwọn èèyàn náà ń padà bọ̀ láti yídì tí wọ́n lọ ti gbàdúrà ọdún níṣẹ̀lẹ̀ burúkú náà ṣẹlẹ̀ ní agbègbè Balógun Fúlàní nílùú Ìlọrin tó jẹ́ olúùlú fún ìpínlẹ̀ Kwara. Ẹni tó pàdánù ẹ̀mí rẹ̀ ni wọ́n porúkọ rẹ̀ ní Suraju, tí wọ́n lọ wá láti agboolé Alámọ̀ ní Òkèlélé nínú Ìlọrin. Ilé ìwòsàn tí wọ́n gbé Suraju lọ láti dóòlà ẹ̀mí rẹ̀ ni wọ́n sọ pé ó ti mí ẹ̀mí àmì gbẹ̀yìn. Wọ́n ti sìnkú rẹ̀ nílànà ẹ̀sìn Mùsùlùmí sí ilẹ̀ ìsìnkú sí àwọn Mùsùlùmí tó wà ní agbègbè Òṣèré nílùú Ìlọrin. Àwọn méjì nínú àwọn tó fara pa yánnayànna ni wọ́n ti dá dúró sí ilé ìwòsàn gbogbogbò tí wọ́n gbé wọn lọ ní agbègbè Sùúrùlérè ní Ìlọrin, nígbà tí ẹnìkan yòókù wà nílé oníwòsàn ìbílẹ̀ tó ń to eegun ẹsẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló ti lọ́ọ́ kí àwọn ẹbí olóògbé náà nílé rẹ̀.